Oúnjẹ wa dùn.
Bákan bákan.
Bákan bákan. Ẹ̀dẹ̀ ti jẹ gbogbo ẹ̀ tán.
Àfìgbà tó jẹ́ kó oúnjẹ yìí pàpà tutù kó tó wá jẹ.
Oúnjẹ gbogbo náà fẹ́ sùúrù.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó ń jẹ bá tutù kó tó mọ̀nà ẹkùn.
Màmí, bó ṣe gbà rí nìyẹn. Ṣé ẹ̀ ń lo gbogbo àwọn oògùn tí mo kọ́ ọ̀gbọ́n ṣá?
Gbogbo ẹ̀ ni mò ń lo, ọkọ mi. Ṣé ìwọ náà rọmọ tọ́jú ẹ̀? Ẹnu òde ní í dùn ẹ́ nígbà tó ń jẹ ọmọ bá jiná fún ẹ.
Àdúrà tẹ gbà fún yín ò lè mọ lórí màmá. Ṣé ẹni tá kòkòrò ti mú kó tó jẹun ọmọ? Ṣé tó bá tún gbé síbí kan ṣe bẹ́ẹ̀ gbà pé lásọ̀fẹ́ ló jẹ yẹn olóṣì olóyìn tó àti ní orí lẹ́sẹ̀.
Níwájú mi.
Ẹ àní mo ní tọ́ọ̀nù irin mélòó ló kù? Méjì náà sì kó wá kẹ́ ẹ. Ok, ẹ̀yin ò lè ìyẹn ló bá ti sọ o, kò ní kó máa yí mi sọ́tún yí mi sósì. Ok, màá máa retí yín. Màá máa dọ́gbọ́n òṣì. Kápẹ́ńtà! Adàkẹ́ wá kàn ṣó ìmọ́lẹ̀ kẹ́ má pààyàn sí mi lọ́rùn o. Orí ilẹ̀ máa kọ káàkiri ẹ̀ ní ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe.
Ẹ wá gbà mí, irú fóònù wo lọ̀gá náà tó jẹ́ kìkì bọ́tìnì bí aṣọ ọ̀kadà yìí? Kí wọ́n á la mọ̀ tá tẹ̀ ń bẹ́ẹ̀ ní sí tí ń rí lúkú bá sọ̀rọ̀ báyìí. Kò burú. Kọ̀tán náà ni Ọlọ́run ká sì lò kí á ká gbé fẹ́ni tó ní ni.
Wà lórí international call ni àbí fóònù ẹ ṣe wá ń bísí tó tó yìí láti ẹ̀kọ́?
Hello.
Hello.
Wòye ní sọ̀rọ̀? Ta ló ń tàn tí fi tiẹ̀ dí tèmi lọ́nà? Ẹ wo òwe fọ́ọ̀ lọ́rùn òkè jẹ́ níbi ṣe tèmi òkè aládé ná.
Ta ni mò ń bá sọ̀rọ̀ náà?
Kàlàbọ̀sẹ̀ alága Olúyọ̀lé ni. Dákun fọlọ́ náà jẹ́ kọjá ríbi lọ.
Ẹ jọ, ṣé fóònù bí yìí kọ́ nìyí ni?
Ẹlòmíì wàá gbọ́dọ̀ ló mọ́ àbí tó bá dáa máa ṣe tẹnìkan. Dáadáa dáadáa sọ̀hún jáde kọjá irun tí tèmi bá dọ̀wọ̀ ẹ̀kẹ́.
Oní tiẹ̀.
Lúkúlẹ̀kẹ́ èjì rẹ̀ ló ń sọ̀rọ̀. Bóò ní sọ wà ń ra fóònù o, fóònù ọ̀gá mi mò ń sáré lò kí n sì tètè lò kí akó tó dé ni. Wò ó, bóò ní sówó tí mo fi ránṣẹ́ sí ọ tó ọ. Dákun kọjú mọ́wé rẹ o, só ti gbọ́? Mọ́ sì wojú ọmọge kankan o, ikú rẹ mò ń kú lọ níyì o. Mọ́ ọ sọ̀rọ̀ ẹ lọ, bó bá tọ́nú owó gbé jùlẹ̀, kí ni fi ṣèyàn? Olọ́ọ̀sì rẹ lúkú.
I'm losing you. Wo kò yí sí o. Lukú kò yí sí, mò ń ké o. Lukú kò yí sí o. Okay, love you too.
Mo níbo ni Tẹ́ni fi fóònù ẹ̀ sí tí ò gbé náà? Fóònù ló ń rìn kalẹ̀ tí ò gbé. Bí ò bá tiẹ̀ wo ti pèsè bá dẹ̀ wojú ọjọ́. Ìgbà ló wá bẹ̀rẹ̀ gbogbo rìn tó gbàgbé bíbí rẹ̀. Tẹ́ni, kí ló dé tí mò ń pe fóònù ẹ̀ tó ò gbé? Mo dẹ̀ ń pè ó sọ pé o torí pé o ti délé, o ignore call mi ò gbé. Kí ló dé tó ò gbé fóònù mi?
Ṣé torí o pè mí mi ò gbé fóònù ló ṣe wá ká gidi borí bí fáànù yìí bò báyìí?
Tẹ́ni, má jẹ́ ká gba wàhálà láyé inú ilé. Ó tó kọjá yóò sinmi bíi Dúpẹ́ náà. Pẹ̀lú gbogbo oore tọ́lọ́run ṣe fún, síbẹ̀síbẹ̀ Dúpẹ́ jáyé ó sinmi.
Ìwọ ló ní kéṣù bẹ́ẹ̀ tapo sí o fẹ́ wò. Kò pè mí láti èní ìdí ọ̀la mi ní gbé. Toró o pè mí mi ò gbé fóònù ló wá ká gidi borí bí fáànù yìí bò ló ń ráhùn bí kásẹ̀tì núlẹ̀ wo ṣé ara ẹ o. Ṣe bẹ́ẹ̀ mi pè wọ́n lọ́sàn-án yìí táwọn ní tiẹ̀ gbé fóònù wo bí yìí tí ajá ẹ bá dùbò ẹkùn mi èyí á tán lẹ́nu ẹ̀ o.
Tẹ́ni sórí, ó fọ́ nìṣà. Má jẹ́ ká máa gbẹ̀rí àwọn fóònù tá à ń lò wọ̀nyí jẹ́ o. Mo pe Kọ́lá lẹ́kọ̀ọ́ lánàá, ìnákọ́ná ni mo gbọ́ láti ilẹ̀ Kánò. Mo dẹ̀ pé bẹ́ẹ̀ ó tẹ̀ mẹ́ta.
Iná gèjì àlèmí náà gbọ́ngbà tí mo pọ̀.
Ìná what?
Akèrègbè ẹ ló máa sọ bí ta máa kókò sí lọ́rùn, ṣó ti gbọ́?
Tẹ́ni.
Tẹ́ni kọ́ tẹ́rọ̀gì ni.
Ìnágèjà. Ṣé mo ṣàwátì fóònù mi briefly ní sáìtì láàárọ̀ yìí kó tó di pé mo rí ńlẹ̀. Yes. Ìyẹn ni pé ọ̀tá tó ń ṣe ni kò dúró lẹ́yìnkùlé mọ́. Ṣe ló tún wá mi délé. Ìnágèjà.
Mo wò kó rántí pé kò sóúnjẹ ọ̀kan nínú ilé ìṣá.
Ìyẹn ọ̀hún sí mi náà. Ọjọ́ wo lèmi gan ti jẹun gbẹ̀yìn nínú ilé yìí? Kò jáwẹ̀, kò jọ síra bí ẹni tó wà lórí òkè.
Ní ọkàn mi òun kò ṣáà ti make sure kó fowó oúnjẹ lẹ̀ ní business tèmi.
Ok. Ìyẹn ò le. Ká ṣáà má ti gbèṣù láyè nínú ilé ìhun ló jẹ mí lógún.
Bóyá lo mọ̀ pé inú ilé ti di ojúbọ èṣù mọ́ ẹ lọ́wọ́, inú ẹ̀dẹ̀ lèmi àtẹ́jìjọ ń gbé yìí.
Ok. Gbà. Jọ gbogbo ohun tẹ́nu bá ń jẹ pátá ni kó bá mi rà sínú ilé. Ọlọ́run á gbé wa lékè.
Nínú èèlò o jàre. Káàbọ̀ nítorí Ọlọ́run ti gbé mi lékè kàfàrà tó já, ìwọ ló kù kó múra.
Ṣáà má gbàgbé pé èní ni clinic.
Ìwọ wà ní tiẹ̀ ń bẹ̀ o. Ìwọ ló lóyún ni. Sọ ló.
Ẹ káàbọ̀.
Àbọ̀n ni.
Yes, sir.
Ó sọ pé mi ò pẹ́ láàárọ̀ yìí.
Ah, ibi ó bá wu ẹ̀fùlẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ láàárọ̀ ẹ̀nu.
Bí mo ṣe fẹ́ kọ́ nìyẹn. Iṣẹ́ Lukú mo fẹ́ jẹ́ fún ẹ.
Lúkúlẹ̀kẹ̀ mi sókè yín padà ní.
Síbo?
Mo fẹ́ sọ pé ibo lẹ ti bá ń rí ni.
Má wulẹ̀ parọ́, ìwọ ló fi fóònù mi pè lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó tó pe Lukú lánàá?
Ní obìnrin kan ni wọ́n pè. Mo sọ fún wọn pé mò ń yá fóònù yín lò ní.
Ìyàwó mi ló sọ bẹ́ẹ̀ yẹn fún.
Ah,
Bí wọ́n ṣe pe Lukú lánàá yẹn, kóbìnrin kan wá gbé fóònù Kó bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló fẹ́ ṣe?
Ọ̀gá, orí Lúkú burú nù kí àwọn gbogbo wàhálà mi fẹ́ jámọ́ lórí rẹ̀ nígbà tí ọ̀tọ́wọ́bọ náà jọba.
Ṣé wàá rí i pé wọ̀gán ló tọwọ́ bọ láì fún àyà? Báwo lẹ́yìn ìṣiṣẹ́ ìṣe máa ń ṣe báyìí? Àkọ́kọ́, o gbé fóònù mi, o lò lẹ́yìn mi. Ìkejì, o báyàwó mi sọ̀rọ̀ lọ́nà àìtọ́. Ẹ o rí i pé wọ́n gan lójú tó ń yọ mí lẹ́nu, mo dẹ̀ ṣetán àti yọ ẹ́ kúrò lágbárí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun, ẹ má jẹ́nu burúkú ó bí yín báyìí, dákun.
Ṣé tèmi ò bá pe nọ́mbà yẹn padà, báwo mo ṣe fẹ́ mọ̀ pé ìwà àti Lúkú lẹ̀ ń da lé mi rú? Iṣẹ́ tó ṣe ń bi tító. Gbalẹ̀ lọ kí ìwà àti Lúkú lọ́ọ́ máa lẹ́ka yín.
Ọ̀gá, ẹ dákun, ayé ò ní sọ pé ẹsẹ̀ jèrè sẹ́yìn, ẹ dákun.
Yàrá ọmọ.
Ọ̀gá, kò sí tí Lúkú ọmọ jẹ, dákun. Ọ̀gá, tó yọ Ọlọ́run. Mo fẹ́ bí
Tẹ́niọlá, ó kàn dà mí nù ṣáá látọjọ́ yìí.
Ta ló dà ẹ́ nù? Àbí ọ̀rọ̀ gbọ́n ló sá lọ? Ìsín tó dẹ̀ ti padà láti renew visa ẹ̀ yìí, kò sí problem mọ́.
Ẹ dúró, ṣé single entry ló fún mi ní àbí multiple?
Kò dẹ̀ kàn máa wọlé jáde ni o. Torí mò ń bọ̀ wọ́ ẹ ni ò jẹ́ ká mẹni tó ń rọ̀yọ́.
Ah, ó máa gbádùn èmi náà tó. Ṣé orí lọ́wọ́ ta wà ẹ́? Tẹni tí mo sọ pé káàárọ̀, má wulẹ̀ yọjú òta kò máa wò bóyá lẹ̀ ti mọ́. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ah, bí tí mo bá fi ọ̀rọ̀ sí báyìí, ibẹ̀ ló máa bá.
Ṣé kò ní yẹ̀ láké ni o àbí kò ní yẹ̀ lóko?
Ibikíbi ni ò ti níyẹ̀ títí tó fi máa délé Ọ̀ràngún, kò ní ẹ̀mẹ́ yẹn náà, ok? Ah, dúró, ọ̀rọ̀ mélòó ni màá sọ fún ẹ tí màá máa parọ́?
Ìwọ gan á wá gbà wípé olóòótọ́ lu bíi Mandela ní Tẹ́níọlá.
Káníbẹ̀ yẹn ni èmi náà wá fi lé fún ẹ. Màá jẹ́ kí o gbà yí pé olólùfẹ́ bí èmi Dépò Ọlátúbọ̀sún kò sí ní ìgbésí ayé ẹ. Ah, dúró. Tẹ́ni, tó bá kù ₦500 péré lọ́wọ́ mi, èmi àti ẹ̀lájọ́ máa ná for sure.
Kí o ọtí ti fẹ́ máa ṣojú mi bákan bákan.
Ah, oh, a ṣe bẹ̀rẹ̀ fàájì ni o. Ṣé wọn pa ti kọ́ break in transmission ti wà. Ìsìn àtúnṣe ẹ̀kọ́ àwọn engineer pọ̀ ni. Àtúnṣe rẹ̀ sí ní transmit. Ó dẹ̀ ti renew visa fún mi. Ó ti fún mi ní multiple nìkan kọ́ ló fún mi. Ó ní kí n wọlé, kí n di citizen pátápátá ni. Bá tún ṣe pàdé, ó deserve ká ṣe party yẹn títí dọ̀là ni. Ọlọ́run. Ọmọ tó wà mí báyìí dà.
Ìyẹn ló pé Wàsíù dání.
Ẹ kú ilé o, ẹ kú ilé dédé o. Tẹ́níọlá, irú oorun wo lọmọ ìwà sùn báyìí? Ó dẹ̀ ṣe gbogbo ilẹ̀kùn lé sílẹ̀ tó dẹ̀ mọ̀ kọ́kọ́ wọn ò tí ì dé. Tẹ́níọlá, kí ló ń rùn lẹ́nu èyí? Ó mu tí ni àbí wọ́n fi kí àgbo fún ẹ?
Ẹ wo ẹ fúnlẹ̀ jẹ́ ìsànjọ́.
Ah, ó ti pọ́nbélé leléyìí o. Nínú oyún, kí ló wá fẹ́ sọra ẹ̀dà báyìí nítorí Ọlọ́run? Ó tún fọtí kún un. Ọ̀kẹ́rẹ́ mà ti wá gorí ìrókò báyìí, ojú ọdẹ ti dá. Ọlábí ìyá rẹ̀ wò, kí láǹfààní orógbó náà? Apá kò láwẹ́, ajẹ́ ó tún korò, àfigi ẹ̀ dáná, olúkòso tún yarí. Ṣé bó ṣe máa máa wo ọ̀rọ̀ Tẹ́níọlá rèé tó fi gbogbo ojoojúmọ́ tó fi ń tẹ́ wàhálà fún ẹ?
Kí ló tún dé?
Ó ń bí mi ni. Ṣé ìwọ máa sọ pé ò rí ìyàwó ẹ níbi tó gbé wó sí lánàá ńgbà tó ti mu tí àmupára tán?
Ṣe tún wá lè wá ni?
Ó ti omi ò wá. Tí ń bá wálé yín, ta ló fẹ́ wá sọ fún mi?
Pẹ̀kílà àkémọ̀, ipò tí mo bá Tẹ́ní lánàá ò dáa rárá. Ó ti bì sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ nígbà tí màá fi wọlé lẹ́ni tó yún wà lára ẹ̀, màmí.
Àgbákò ńlá leléyìí o tó kọjá orí edé. Tá a bá tètè mójútó, ó ṣeé ṣe kó dẹja gbígbẹ o.
Màmí, Eléyìí ti di ẹja gbígbẹ, kò tiẹ̀ ṣe é ká mọ́ rárá.
Kò burú. Nǹkan tá a bá ti fẹ́ kó bàjẹ́, ńṣe là á mójútó o. Àbóyún ẹ̀kọ́ ló wà nú ẹ̀.
Èmi náà wò pé ká fún un lásìkò díẹ̀ kó fi bímọ náà. Black market lọ̀rọ̀ ẹ̀. Partnership wèrè tèmi àti ẹ̀ ń ṣe, Ọlọ́run nìkan ló lè kó mi yọ, màmí.
Kò burú. Jẹ́ ká lọ lè mú. Àṣẹ lọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo kìkì àṣẹ. Bóyá a lè sọ, bóyá bàbá sọ̀rọ̀, a gbọ́. Jẹ́ a lọ.
Yeah. Mami.
Ẹ
Ẹ máa bọ̀.
Ó ṣé ọkọ mi. Sórí ń sìn. Ọlọ́run ló ní ká tètè dé. O ti lálejò.
Ẹ já wọlé náà.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi sìn ni.
Mami.
Dúró dúró náà. Sí ẹ̀. Ó dàbí pé bẹ́ẹ̀ mo wà nínú darkness.
Of course not. Àwọn tó ń wọ yẹn gangan náà wà ní darkness.
Ok, sọ fún mi. Báwo ni ẹ̀gbọ́n ẹ̀ ṣe jẹ́ àti pé kí ló ń ṣẹlẹ̀?
Ṣorí iye ọkùnrin yẹn, ẹ̀gbọ́n mi nìyẹn. Then màmá tó ń wò pẹ̀lú wọn yẹn ló kù ní màmá fún wa. Ó dẹ̀ ti pẹ́ tó ti máa ń bá mi sọ pé kí n mọ́kọ wálé. Nígbà tí ò dẹ̀ sí ọkọ tí mo fẹ́ wá fi hàn, mi ṣáà ní lọ kí ọkùnrin kan lórí títì kí n lọ fi hàn. And position tó ti rárá méjèèjì yẹn ó ṣọ̀kù wọn díẹ̀.
Tó wá gbé bẹ́ẹ̀ ni, mo wò wọ́n lápọ́lọ́jì báyìí. Let me just.
Please, má bọ̀dá rẹ̀. Ìyẹn tún dọjọ́ mi ọjọ́ rí.
Wo ọjọ́ gbogbo kékeré ni o, má jẹ́ àtúnfin yẹn dọ́là kan má lọ rò bóyá onígbéraga lèèyàn, ṣó mọ̀.
Má bọ̀dá rẹ̀, ó ṣe jẹ́ kémi lọ mú wọn wálẹ̀ nù.
Ok, tó wá gbé bó ṣe fẹ́ nìyẹn, fine. Jẹ́ kí n tètè máa lọ.
Ok.
Máa pẹ́.
Kò take care, ya.
All right, darling. TM. Ẹ bá mi sọ fún yín lọ́mí kan gbé kan bá mi gbé ká yẹn sódà máa lè jáde.
Aláwìwà, o máa ní láti manage.
Sure. Anything from you, it's okay. All right.
Wà láti ṣe ẹ. All right, darling.
TN. All right. TN.
Ọlá bí ìyá rẹ̀ mú. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Ah! Ṣé òòṣà tẹ́ ń bọnú ilé yín ni? Mi ò rírú eléyìí rí o. Ah, ó tiẹ̀ ti yé mi pé.
Bíi.
Mami.
Gbọ́nà jọ, ṣé òun ló ń fowó oúnjẹ lè mi? Àbọ̀ òun ló kọ́lé fún ẹ? Ṣé òun ló ra gbogbo mọ́tò ẹ fún ẹ? Tó bá jẹ́ pé èmi ni mo bí ẹni, wàá gún òkè lọ́wọ́ lọ bá ń sìn ni.
Ẹ wò mami, mami, ẹ má bẹ̀ mí o.
Wàá bá fà á.
Ẹ gbélé gbọ́.
Àyàfi tó bá jẹ́ ọmọ àlè.
Má yọ ọkùnrin òkè yàrá pa ni.
Kí n tó bá gbà ní kò fún un.
Ẹ má bẹ̀ mí o.
Lọ bá fà á.
Mami, ẹ má bẹ̀ mí o.
Ee, mi ò ní ilé yìí sọ. Àwọn ìsìn yìí.
Tẹniọlá, kí ló fẹ́ gbà nínú òkú mi? Èrè kí ló fẹ́ jẹ nínú kí n dá lábàárà? Ṣé o mọ̀ ẹ́ pé ìyàwó ilé tó yàn àlè, iṣẹ́ ikú ló ń rán sọ́kọ? Tí wọ́n bá ń tì mí sígbó, ó jẹ́ kí èmi náà tira mi sójú ọ̀nà ni mo ṣe wá bẹ̀. Kì í ṣe pé mo gọ̀ ọ́, ìfẹ́ ni mo fẹ́ kó jọba nínú ilé yìí.
Ìfẹ́ ò lè jóye inú ilé débi pé ó fẹ́ jọba. Ó ti bẹ́jọ́ lórí, ó ti parí iṣẹ́, gẹ̀lẹ̀dẹ́dẹ̀ ló kú báyìí kó máa wòran.
Tẹ̀lé tó bá ti ẹ̀rọ tèmi, kò dẹjọ́ kúrò tó nínú ẹ̀.
Ṣé yẹn ó jẹ́ má fọkàn sí rárá. Ọlọ́run nìkan ló lè jẹ́ kóyún dánmọ̀ òun.
Tẹ́ni, gbogbo nǹkan tó ń ṣe ti pọ̀ jù. Ojú kí ló fẹ́ kí màmí fi máa wo gbogbo ara tó ń gbélé dá yìí?
Ṣáwọn ojú tó bá rí kan fi wò mí. Ṣé gbogbo nǹkan tí bá ṣe é nulẹ̀ ara ni mo fi dá? Torí odó ò ní gúnyán káriwó má ta. Torí nígbà tí kòkò ń ṣèṣù kò sẹ́ni tó gbọ́ sí i.
Ẹ ó ṣe jọ kó jẹ́ ká sọ iyán yẹn di pandoyam tí ò ní ariwo nù, torí inú ilé ẹni láti ń jẹ́kùtì ilé onídòdó.
Ó ti pando yam kọ ẹ bá fẹsẹ̀ lù mí.
Mr. B, ẹ jọ̀ọ́ má bínú pé mo gba díẹ̀ nínú àkókò yín. Ìròyìn tí mo máa ń gbọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ yín àti pé ìhùwàsí yín ló gbé mi débí láti bá yín sọ̀rọ̀ pàtàkì yìí.
Ẹ ṣé, mo dúpẹ́, mo ń gbọ́.
Ẹ wo, ẹ̀yin ni kí n kí pé ẹ kú bíbéèrè, màá dẹ̀ tún bẹ̀yìn kẹ́ ẹ má rí mi gẹ́gẹ́ bí aláyọ̀nù sí.
Ní báwo mo ṣe fẹ́ rí ibi aláyọ̀nù sí? Ẹni tó bá fẹ́ ní ìfẹ́ bùkátà ló ń gbani níyànjú náà.
Ẹ jọ̀ọ́ Mr. B, mo gbọ́ pé ẹ níyàwó nílé, ẹ̀ẹ́dẹ̀ tí ìbímọ rí.
Mo ń gbọ́.
Kí ló wá dé tẹ ní kíyàwó yín padà wá ṣẹ́ oyún inú wọn?
Ìyàwó mi oyún inú ẹ̀jẹ̀, ṣé ẹ̀yin mọ̀ ni?
Mrs. Tẹ́ni Ọlábíyì.
Yes.
Wọ́n bà oyún inú wọn jẹ́ níwòyí àná.
Ìyàwó mi boyún jẹ́. Ah! Ìyàwó mi boyún jẹ́. Ah!
Mr. B, Mr. B.
Ẹ pẹ̀lẹ́, ara yín á wà òkè, ṣe ti gbọ́? Màá tún yọjú sí yín.
Dókítà, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ní sùúrù.
Mo kàn fẹ́ wò ó ni.
Ẹ ó yé mi. Ẹ wọ́n máa wà òkè láìpẹ́, ṣe ti gbọ́? Ẹ̀kọ́ fún wọn ní time díẹ̀. Àti pé báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Ìyá ẹ̀ ní mí.
Mo ṣàdédé gbọ́n sí ni wọ́n ló de èrò ilé ìwòsàn láti ibi iṣẹ́.
Nǹkan tó rí lè ṣe wọn ò tí ì lè ju ara lọ. Kò yé yín tá a máa fi rí ìgbà díẹ̀ sí wọn máa wà òkè.
Kí nǹkan kí nǹkan kí.
Ẹ jẹ́ ká ríra lọ́fíìsì ṣe gbọ́ mà.
Bíyì pẹ̀lú ọkọ mi, máa padà ń sìn ṣùgbọ́n pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o, ìyá ọ̀rẹ́, báwo la rẹ̀?
Bákan náà ni ìyá bíyì ìyẹn ni mo rí pé kí o kó àdúró tì mí.
Kò tọ́pẹ́.
Ọlọ́run máa dúró tì ẹ́.
Àmín.
Ọ̀rẹ́ ò kí mi ni.
Mi ò kí yín màmí. Ọ̀rẹ́ tó ń bá mi jà, tó ń bá yẹn bínú.
Kí ló dé?
Mo ní mo ò tẹ̀lé màmá lọlé mọ́, ibí yìí ni mo fẹ́ máa gbé pẹ̀lú yín.
Ọ̀rẹ́, ẹ̀mí mi ni mo fẹ́ sọ fún ẹ pé mi ò lè bá mi gbé. Irú èèyàn tí àìsàn ẹ̀tẹ̀ yìí bá ti ń ṣe kó ń báyàn gbé, èèyàn ò dẹ̀ lè bá gbé. Tí ò bá ń ṣe ìyá bíyì tọ́lọ́run ọba rán sí wa. Látìgbà tí àìsàn yìí ti bẹ̀rẹ̀ sí ní ẹbí mélòó lórí pẹ̀lú wa. Ọlọ́run ló rán ìyá bíyì sí wa. Igbó la dẹ́tẹ̀ ń jẹ̀gbẹ́ tí ìbá ṣòun tọ́lọ́run ọba rán sí wa. Ebi ò bá ti pa mí kú síbí báyìí.
Ọlọ́run ní jẹ́ ebi ò ní pa yín kú. Ojú oorun la bá yẹ ẹ̀. Ṣé ká fílẹ̀ kó sùn ní àbí ká jí kó jẹun? Ẹ jẹ́ ká jí wọn kí oúnjẹ wọn má bàa tù. Jẹ́ máa lọ, mọ́mí wọn ṣe máa padà wá. Ẹ jẹ́ ká jí wọn. Jẹ́ á lọ fi wọ́n lẹ̀ jẹ́ kán rest.
A ní kẹ́ jẹ́ ká jí wọn, ẹ jẹ́ ká jí wọn, ẹ mọ̀ ò lọ, ẹ jẹ́ ká jí wọn, ẹ jẹ́ ká jí wọn, ṣe bá gbóúnjẹ wá fún wọn.
Fi wọ́n lẹ̀ jẹ́ kán rest. Jẹ́ á lọ fi wọ́n lẹ̀, wọ́n ń sùn, jẹ́ kán rest.
A ní ẹ jẹ́ ká jí wọn, àpín lọ, ẹ jẹ́ ká jí wọn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́ Olúwa tèmi.
Èmi nìyẹn, màmá.
Báwo ló ṣe wá rìn látijọ́ yìí? Ẹ́ ó dẹ̀ fún mi lọ ọgbẹ́ ọkàn. Ah, àbúrò màmá ẹ̀ tó wá mú ẹ lọ́jọ́ sí. Òun ló kàn déédéé yẹ sí oúnjẹ kan ló ní òun ò rí ẹ mọ́.
Ẹ wò màmá, èmi fúnra mi ni mo sá kúrò ńbẹ̀ nígbà tí ìyá yìí pọ̀. Mi ò dẹ̀ mọ̀nà lé yín mọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí rìn káàkiri nìyẹn o, tí mo fi pàdé ẹni tó rán mi níléèwé. Ẹ jẹ́ ká fìtàn yẹn lẹ̀ di ọjọ́ mi. Ẹ̀yin náà mọ̀ pé ìwé kọ́bọ̀ àkàkà tán ni. Ìjayà lásán ló ń ṣe bí yìí. Kí ló ń rò àti pé ìyàwó ẹ̀ ńkọ́?
Ìyàwó gan-an tó dárúkọ yẹn, òun lágbádá ìyọnu tó fi ń yan gúgúrú. Òun ló ń kó bí yìí láyà sókè. Ọ̀rẹ́, gbà mí, jọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀, má jẹ́ ń fojú sunkún ọmọ.
Ọlọ́run ò ní jẹ́. Gbogbo abiyamọ tó jìṣẹ́ díyà lórí ọmọ, ó di dandan kí wọ́n jèrè ẹ̀. Ẹ jẹ́ ká rẹ̀ balẹ̀. Tó bá ti balẹ̀, èmi àti àjọ sọ̀rọ̀.
Ah, inú mi ò bá dẹ̀ dùn ọ̀rẹ́, jọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀. Ẹ wá, ọkọ ẹ̀ ń kọ́ àtàwọn ọmọ.
Àlàáfíà ló wà, ẹ̀yin náà rí wọn láìpẹ́.
Ah, inú mi á dẹ̀ dùn.
Ṣé pé adúrú nǹkan tó sọ sílẹ̀ ní ìyàwó ẹ̀ ṣe?
Kò sí award tí mo fẹ́ gbà nínú kí n parọ́ mọ́. Ìjàngbọ̀n ni mo kàn lọ́jọ́ tí mo rí. Kànrànjọ́gbọ́n ni fífẹ́ tí mo fẹ́ sílé. Ọ̀pọ̀ nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni ò hàn sí màmí. Àmọ́ èyí tó ṣojú wọn náà ò kéré.
By the way, àwọn òbí ẹ̀ ńkọ́?
Ọmọ òun kan ni òun ti ara ẹ̀ sin lọ́hùn ni. Àwọn tó kù fún lẹ́gbọ̀n gan ò béèrè ẹ̀ mọ́ ìgbà tí wàhálà ẹ̀ pọ̀ jù.
Àmọ́ nǹkan tóun náà dánwò yìí, ó léwu gan fún ìlera rẹ̀ o. Àmọ́ ó sì ní àwọn ìgbésẹ̀ kan tá a lè gbé náà.
Jẹ́ kí n mọ̀.
Nípa talákọ̀ọ́kọ́ yẹn, medically, ó ní nǹkan tá a lè ṣe sí i. Ẹlẹ́ẹ̀kejì náà, àá wọ́gbọ́n dá sí i.
Ṣó mọ̀ pé obìnrin ni mí? Jẹ́ ká fún ní time díẹ̀.
Ó dẹ̀rù bóyá àsìkò díẹ̀ yẹn ò ní ba nǹkan jẹ́ báyìí.
Bíi onísùúrù ló máa ń fún wàrà kìnìún.
Ṣé pé alágídí tó ń ṣọ̀rẹ́ akólòlò, agbádá sùúrù ní ọ̀ràn.
Bó ṣe jẹ́ gan nìyẹn.
Ah! Ire wa bẹ́dùn mi nílẹ̀, ẹ̀dùn wa dọ̀lẹ̀. Ẹ̀dùn náà mà kì í ṣe ọmọ kékeré ẹranko. Ọ̀rọ̀ tí wàá fẹ́ dokun ẹ̀mí ìmúnú. Téèyàn bá níyàwó nílé, ṣé bí ó jẹ́ kó nísinmi ni? Ìyàwó tèmi ní ìgan ni wàhálà mi. Ọ̀rọ̀ yìí ti wá lápẹ̀rẹ̀ báyìí. Kí ni mo fẹ́ ṣe? Irú ọgbọ́n wo ni mo fẹ́ dá sí? Ṣé tí mo bá gbìyànjú àti gbọ́wọ́ kọ́wọ́, ṣé mi ní jẹ́ àjẹkún ìyà báyìí? Gbogbo ọgbọ́n tó ń kọ́ mi gan, ìyẹn èwo ni mo fẹ́ lò ń bẹ̀ gan? Ọlọ́run ọba, wá fọ̀nà hàn mí o.
Anna.
Yes.
Ṣé wàá okay?
All right.
Ṣé wàá pé orí àtọrùn wọn ti ń ṣọ̀rẹ́ tipẹ́? Ó tó jọ́ mẹ́ta tèmi àti ẹ ti mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ìgbà òjò là ń jẹ̀gbodò, àsìkò ẹ̀rùn là ń jẹ̀gbẹ́ iṣu. Ìrànlọ́wọ́ kékeré kan ni mo fẹ́ kó ṣe fún mi. Mo dẹ̀ mọ̀ pé wàá ṣe fún mi.
Tó bá ti wà níkàáwọ́ mi, dandan ni kí n ṣe.
Èmi mọ̀ pé orí ń bẹ nílé ikú, má wulẹ̀ lè jẹ́ ká tanra wa jẹ. Ìyàwó àsìkò kan ni mo fẹ́ kó bá mi wá. I want a promised marriage.
Ah ah, Uncle B, ìyàwó yín ńkọ́?
Wo, ò ṣe jẹ́ ká fọ̀bẹ tiẹ̀ lẹ̀ sínú akọ kó má bàa lè fàkànyà.
Ìdí tẹ́ ṣe fẹ́ fẹ́ ìyàwó kejì, I mean, kò yé mi.
Wo, Anna, rántí pé èmi ni mo lọ̀rọ̀. Sórí mọ́ṣáláṣí ò tóbi ní má mú mọye jọ̀mọ́ tó wà ń bẹ̀ o. Kí ló burú ní kí n fẹ́ ìyàwó kejì?
Àwọn ọ̀rẹ́ tí mo ní wọ́n ti lọ́kọ tán fẹ́ fẹ́.
Sórí kò wọ́pọ̀ nu ká dobì kó bí yàn lóòótọ́. But èmi àti ẹ jẹ́ ká jọ pabidà ká sọ bí dire. Ṣùgbọ́n jọ.
Ìyàwó fífẹ́ tẹnu ní promise inú yìí kò yé mi rárá.
Wo Anna, nǹkan tí mo fẹ́ ni kò ṣe fún mi. Ìwọ fi ọ̀rọ̀ tó kù sílẹ̀ láàárín èmi àti omidan tó bá mú wá. Then máa make sure pé mo fún ọ ní owó alárinà. Kálárinà tí eléyè bá.
Ẹ máa ṣe gan-an, ẹ kẹ̀dẹ̀ ṣe púpọ̀ bí àṣà bàbá ó náwó.
Ẹ á jẹ́ pé àwo tèmi àti ẹ dá, ó ti lọ́wọ́ ọ̀nù nìyẹn.
Kódà ó ti lápọ̀nlé.
Ṣé God bless you.
Ìfẹ́ ṣe wà alright.
Well, okay. TN, a ṣètò pé wáìnì tútù ló jẹ́ kó máa ṣe mí bákan bákan wá.
Báwo ló ṣe ń ṣe bóun lèmi náà mú?
Gbà tó rí pé nìjẹ́ weekend ló yẹ fẹ́ máa mú oorun lọ́wọ́.
Ìtàn kí nìyẹn wá kọ́ wa o.
Wọ́n ní bí oorun bí oorun ló ṣe ń ṣe epo inú àgbè. Darling, bíbá ni ti máa pass night.
Mi ò ṣe problem. Gbogbo ọ̀nà ló gbà ilé nílé ẹ̀.
TN, sori, ah, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, ẹ pẹ̀lẹ́, ṣe wà pa. Báwo ni iṣẹ́, báwo dẹ̀ ní weekend? TN,
Yes, darling.
Kí ló ṣẹlẹ̀? Báwo ni ẹ̀gbọ́n ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ sí mi? Ó dàbí pé bóyá àwọn ò fẹ́ mi nínú ilé yìí o. Ó dàbí pé àwọn family ẹ̀ wọn ò ní fẹ́ mi rárá.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Àtúnjù ò bá tó tó kó ojú tó ti lé náà.
Dípò, o fẹ́ nọjà, o láriwo pọ̀, ṣé wọ́n mọ̀ pariwo lọ́jà ń pa ni? Ah, ah. Oyin ló fẹ́ lànà, o dẹ̀ ní láti wẹnu àké.
Orí yẹn sọ tòótọ́, ṣùgbọ́n ẹ̀yà rí náà ni ẹ̀yà nù. Ó mọ̀ pé torí ò bá ti ya, inú ò kì í dùn.
Ìwọ ni kó make sure pé o dunnú tó bá mọ̀ pé nìkan ṣe.
Mo ní kàn ṣe fọ́rí Ọlọ́run.
Ọlọ ṣeré anyway, wọn ò ní charge wọn wà fún
Àtọ̀.
So Juliet, bí mo ṣe fẹ́ kó rí gan nìyẹn, ọwọ́ ẹ̀ lọ̀rọ̀ kù sí. Ó dẹ̀ mọ̀ pé adùnbárìn kan ò sí, kárẹ́ni bárìn ló pọ̀.
Àmọ́ Anna ò bá mi sọ gbogbo ìtẹ́ ìsọ ẹ̀kẹ́ ẹ̀.
Èmi náà ò sọ débẹ̀ fún mi.
Ẹ wo, contraband lọ̀rọ̀ yìí, ó dàbí ẹrù òfin níwájú mi.
Mo mọ̀ pé aṣọ́bodè tó mọṣẹ́ ẹ̀ ní custom duty tí màá san ni kò jẹ́ kí n mọ̀.
Contract marriage. Ẹ wo, àkọ́kọ́ ó gbà kí n ronú sí i.
Ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì yẹn, ó máa ná yín ní ọ̀pọ̀lọpọ̀ owó, owó gọbọi.
Juliet, mo ti mọ̀ pé owó ní ìjẹ̀bi àṣà ìgbóná kò ní jàgbàdo.
Àwọn ìṣàdìyẹ àgbàdo kẹ.
Ṣé bí wọ́n ni mò ń bá wí? Ṣé ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ò lé sí ni?
Àǹtí mi, kí lẹ fẹ́ kí n sọ sí ọ̀rọ̀ yìí?
Kí ni Tádé ṣe fún ẹ tó sọ pé ò fẹ́ kó wẹ wá mọ́?
Tádé ò ṣe nǹkan kan fún mi. Kòkò wù mí kémi àti ẹ̀ fẹ́ra mọ́ ni. I want this relationship over. Chike na.
Ha! Èèyàn kan tí ń gbé kọ̀rọ̀ tán àbí? Léyìí tó jẹ́ pé àwọn ọkùnrin ẹ̀rẹ̀kẹ́ wọn méjèèjì báyìí kíkí ẹ tán ní.
Àǹtí mi, I am not a child. Àti wípé gbogbo ojú ló máa rí, gbogbo etí ló máa gbọ́. Just watch and see.
Àkùkọ adìyẹ ò máa kí ń yẹ̀yìn. Wo, ó má jẹ́ kó fi búrẹ́dì pẹ̀lú omi ọbẹ̀. Tádé tó jẹ́ pé kò ṣẹ́, o kò dédé ní pé kó má wẹ̀ wá mọ́.
Auntie, the truth of the matter is, oh, Jesus Christ. I am not.
Ẹ kúrọ̀lẹ́, sister.
Ah, kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Ṣé kò sí àti tá ni mo ti ń gbóhùn yín?
Pẹ̀lẹ́. Ó tẹ̀ dábẹ́. Mo mọ̀ pọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò lè ṣókùnkùn sí ẹ láyéláyé. Kí lọ̀rẹ́ rí tó sọ pé òun fẹ́ Tádé mọ́?
Tádé ti wá sọ fún yín ni, sister. Ọ̀rọ̀ tó yẹ ká yanjú láàrin ara wa kò tẹ̀ tí yẹ kó déwájú yín rárá.
Ìgbà tí tètè yanjú ẹ̀ náà ló ṣe wá sọ fún mi. Ẹ́ ṣé ó dáa kó kọjú ẹ̀sùn òun àlè?
Sister, kò lè rí bẹ́ẹ̀. Ẹ dá gbogbo ẹ̀ dá mi, màá fún yín lésì ayọ̀ láìpẹ́.
Ó dá, mo ti gbọ́. Èsì ayọ̀ yẹn gan ni mo fẹ́ gbọ́. Ṣó gbọ́ báyìí?
Ẹ má worry.
Àǹtí, ẹ tètè ṣe oúnjẹ fún wa, ibi tí ń pa wá o.
I swear he's a talkative. Àfi bí Báyọ̀ Tìjàní àtàfíìsì ẹni ọ̀la. Mo máa rojọ́ kiri. Àmọ́ bíi mi ò mọ̀ pé ó mean business ṣá.
Kí ló rí?
Torí wípé ọkùnrin mélòó ló máa lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ torí pé ó fẹ́ bá obìnrin lájọṣepọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe. Ó rí ẹ̀ náà.
Ìṣòrí eré afẹ́ nírú wọn ń bẹ́kùn ṣe. Ṣùgbọ́n pé ẹni tó bá máa rọ̀yọ̀ láti Ìbàdàn kò ní forí lé àgọ́ òwúyè láéláé.
Ẹ ọ̀nà yẹn náà tiẹ̀ papọ̀.
Ìdí nìyẹn tèmi náà gbọ́dọ̀ fi fara wérí wọn, torí nǹkan tí èèyàn bá fẹ́ jẹ pẹ́ bíi tiẹ̀ báyìí, ẹ á láti tọ̀nà ẹ̀ dáadáa.
Àtọ̀yẹ lélẹ́yìí tí ẹ̀ jẹ́.
Àtọ̀là tiẹ̀ ni. Then sórí owó tí mo fẹ́ fún ẹ yẹn, á dé àkáǹtì ẹ láàárọ̀ Monday.
Bíi má disappoint mi o. O ṣáà mọ̀ pé owó báyìí ló ń bojú ọ̀rẹ́ jẹ́.
Sórí time bomb lèmi. Tí báǹkì ò bá láti ẹ láàárọ̀ Monday, mọ̀ pé ẹlẹ́mìí ti gbà á nìyẹn.
Ọlọ́run tí ẹ̀ ń jẹ́ ká kú ní rèwerèwe.
Àkàlàmàgbò oníṣàláìlẹ́gbẹ̀rún ọdún dandan ni. Sórí owó tí mo fẹ́ fún ẹ yẹn ó kéré. Ẹni tí ò tó alábàáhùn ó ń wẹ̀wù abọ́nà bìlìtà ṣe ajíbọ́nà bàbá wọn.
Ó lè kéré lójú tiẹ̀ o, àmọ́ wò ó pọ̀ bàjẹ́ lójú mi.
Juliet.
Bíi káàbọ̀, ó ṣe wá pẹ́ tó tó yìí. Oúnjẹ ti ready, ìwọ náà ni mò ń dúró dè látẹ̀kan. Anyway, èmi ti fẹ́ lọ sùn. Night night, darling.
Èmi Tẹ́ni ṣe oúnjẹ fún mi. Bóyá àlè ẹ̀ ló ní kó fún mi lówó jẹ. Èmi kọ́. Ọjọ́ tágbọ̀nrín bá sìn, ọjọ́ ikú ẹ̀ máa ń yẹ̀ mí. Èmi kọ́ ni màá jẹ lé. Wọn ò ní ti bí ẹnu mú mi. Ó ṣèwọ̀.
This is Ivory. Wow. Beautiful. Ti love gel. Wow. Ah, ó ga o. Ọ̀rẹ́, abá ẹyọ. Torí ẹni tó bá ń fẹ́re kó yọ̀ fóníre. Ènìyàn tó ń fẹ́ ìdùnnú kó bá láyọ̀yọ̀ ló tọ́. Juliet Obiṣẹ̀san.
That's my name.
Ó wá di ẹni tó ń fi mọ́tò ṣi ẹsẹ̀ rìn láàrin wa látòní lọ. Ọ̀rẹ́, mo bá ẹ yọ̀. Ah, eléyìí ga.
Ẹ ṣé o. Wọ́n ọ̀rẹ́, gbogbo wa pátápátá la kó ẹ kú oríire o. Ó tilẹ̀ jẹ́ pé kò ń ṣe gbogbo ẹni tó ń gun mọ́tò ló ní mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣoré èyí tó rà yìí, ẹ wọn ò ní fi gbé òkú ẹ o.
Àmì o, lágbára lọ́wọ́ Ọlọ́run, àmì.
Àìsí ń bẹ̀, ṣé bóun là ìbá wọn dá sí. Juliet, we're so happy for you. Adùn yà kárí gbogbo wa o.
O ṣé o, àmì o.
Ẹ dúró, ẹ dúró. Ọ̀rẹ́, kí la wá fẹ́ fi wẹ mọ́tò yìí báyìí?
Trust me now. My name is Juliana Obisesan. Hey! Let's go on champagne. Open the door, let's go music. That's our girl.
It's time to celebrate. Hey.
A lè waste owó.
Ọ̀rẹ́ waste ẹ̀. Wọ́n ò ní ṣe é. Jẹ́ tún gbé mi wà nínú boot. Gbé wá, gbé wá, gbé wá, gbé wá. Jẹ́ ṣe wá nínú boot.
Sister mi, mo feel pé oríire mi, ìdùnnú yín ló yẹ kó jẹ́. Ẹ ò ní ìdá tí máa stress ara yín láti máa béèrè so many questions lọ́wọ́ mi pé bo ni mo ti rówó. Nǹkan tí mo expect kẹ́ máa ṣe fún mi ni pé kẹ́ máa fi àdúrà kẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Ẹ ní sùúrù náà, Juliet. Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? Ó gbàgbà fọ̀, ó ń káṣọ wọ̀lú. Mo ní láti mọ ìdí ọ̀rọ̀ ẹ nítorí tó bá máa lẹ́yìn.
Àǹtí mi, ẹ̀yin ire ló máa ní. Ẹ ló fọkàn ara yín balẹ̀. I am not a child.
Mo mọ̀ bẹ́ẹ̀, àmọ́ ibi tó ti ń rówó yẹn gan-an ni mo fẹ́ mọ̀.
Okay. Since they insist, àwọn dividend shares mi ni mo lọ gbà. Mo dẹ̀ gbalé, mo ra mọ́tò náà ẹ̀. In fact, I still have some money in my account. Ètò ìrí pé mi ò parọ́.
Juliet,
Dividends?
Yes.
Dúró, ṣé ọ̀dẹ̀ ló pè mí ni? Àbórílà lójú mi. Ó dáa. Ṣé wọ́n rí ló ra shares ẹ̀ sí ni àbí Àbújá?
No, sister mi, ṣe realize pé mo ti lé lọ́mọ 18 years. I am no more a child.
Kí ni ẹni ṣe pẹ̀lú nǹkan tí mò ń bẹ̀ sọ?
Ìtumọ̀ ẹ̀ ni pé òfin orílẹ̀-èdè yìí ó fi àyè gbà mí láti ṣe anything tó bá wù mí. You let me live. Yes.
Òfin ẹ náà dẹ̀ ní right láti gbé ẹ dè tó bá tàpá sófin.
Ẹ̀yin ò ṣe jẹ́ kófin yẹn gbé mi dènà. Tọmọdé bá dáràn, apẹ́ ìleka ni. I am capable.
Lẹ́nu ẹ, Juliet.
Yes.
Ní ẹnu ẹ.
Yes.
Juliet. Hey! Ó tiẹ̀ ti wá dà bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? Ó ti dà bẹ́ẹ̀.
Congratulations. Bí ìyàwó ẹ̀ ti lóyún oṣù 2.
Ṣètò. Ó ṣe jàre ọ̀rẹ́, orí ẹlòmíì ò burú, onímọ̀ràn gidi ni wọ́n ní. Ẹ jọ̀ọ́, àwọn ìgbésẹ̀ wo ló yẹ ká tún gbé báyìí?
Àárín mi àti ẹ̀lẹ̀ nìyẹn wà. Kò ń ṣọ̀rọ̀ ọkùnrin mọ́, tó bá kún ẹ̀ àjẹ́ kó máa gbọ́.
Ẹ má tiẹ̀ jẹ́ ń gbọ́ nǹkan kan, tí n bá sùn báyìí, ariwo ọmọ ni kò jí mi.
Ẹ lóòótọ́ ni, so tí wọ́n máa fi di bí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Oyún àníró ọmọ àbíyè òun ló lóun máa ṣe èyí tí Juliet ní fún ẹ yìí.
Àmín màmí.
Àmọ́ o, mọ̀ sínú o, mọ̀ síkùn, gbogbo ohun tó dó bá ti dé kò gbọ́dọ̀ tún rọrùn mọ́.
Ẹ máa gbọ́ màmí, àti pa ni ṣáwùrù ń tilẹ̀kùn tiẹ̀, kò ní hàn sí Tẹniọlá láíláí.
Àfi kó má hàn sí o, torí ìṣòwò alákàrà kò fẹ́ kẹ́nìkejì dí o. Tẹ́ni ò ṣetán láti bímọ fún ẹ, kò dẹ̀ bìkítà kíwọ náà má láàrólé.
Mo mọ̀ màmí, èmi gan-an síbi tí mo mú dání ò kúrú rárá, torí mo mọ̀ pé èṣù mo fẹ́ bá jẹun.
Tẹ́ni ò fẹ́ kó yó o, ìwọ ló máa múra láti bu omi tiẹ̀ náà mọ́ náà. Ṣùgbọ́n rí ohun tí mo fẹ́ kó ṣe fún mi sìn, kó wá mú Juliet wá, kó wá kí mi. Mo lọ́rọ̀ pàtàkì kan àbí méjì tí mo fẹ́ bá sọ.
Màmí, kò tí ì yá màmí, ẹ jẹ́ ká fọ́n tiẹ̀ ògbó, bóyá kò tiẹ̀ ti fẹ́ wọ̀ gan kẹ́ tó fojú ríra yín o.
Kí nìyẹn ní ṣe pẹ̀lú ohun tó wà nílẹ̀ yìí?
Ẹ má jẹ́ ká fààyè gba alámì kankan, ṣe mọ̀ pé Tẹ́níọlá jogbo bí oró ni.
Ó dẹ̀ rí yẹn sọ, torí ohun tá a bá fi pamọ́ òun ló níyì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn ní mi lára ni. She's just frustrating my life. Àìfàìmọ̀ kó má jẹ́ pípé èmi àti sister mi a máa jà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ó tí o, Juliet, ìjà bíi ti báwo? Ṣé o mọ̀ pé gbogbo ìgbésẹ̀ tó bá ní ṣe pọ̀ pẹ̀lú ìgbéga ló máa ń mú ìjọ̀gbọ̀n díẹ̀díẹ̀ lọ́wọ́ ni? Àyàfi kó ṣe sùúrù o.
Dúró náà rẹ̀, kí ni mo ní téèyàn kan ò ní ní? Kí ni nǹkan náà?
Ọ̀rẹ́, ìwọ̀n tó níyẹn nǹkan ni. Ṣebí àìrí kan ṣe kan la fi ṣe tẹ́lẹ̀. Ta ló mọ̀ pé yóò padà wá dowó dọ́là?
Àmọ́ ṣé bóyá kán máa gbé mi lárugẹ ni? Wọ́n ṣe pé kán máa dúró lé mi lọ́rùn bí irú ètò ń ṣe. She's frustrating my life.
Juliet, ìwọ ni kò fa ojú wọn mọ́ra. Ṣé o mọ̀ wípé tẹnu bá ti jẹ dòdò kó máa nílé èso dòdò?
Màá tún máa bribe ọmọ ìyá mi kí n tó lè rí mú mi.
Juliet, Olúwa ló ní ìdámẹ́wàá Késárì lọ́wọ́ ìta, ìwọ ni kò pín toníkálùkù fún.
Ti gbọ́ o, ti gbọ́. Wọ́n kí ni jíjẹ?
Gbogbo ejò jíjẹ ni.
Ejò mi ò ní jò ó.
Nǹkan tó bá ní ni kò gbé wá.
Kó tó bá fẹ́ jẹ ni kò sọ, 11 to hand.
Tí wo mẹ́rin kan tí ìyàwó lẹ́yìn kò lè máa ṣe irú oúnjẹ báyìí, ọkùnrin dẹ̀ tó máa wùtà, kò possible.
Actually, èmi kọ́ ni mo sè, mo lọ rà ní eatery ni.
Yeah, a jẹ́ pé ọwọ́ tó fi gbé fún mi Adùn tún wà ń bẹ̀ sẹ́. Oúnjẹ wọn dùn tó yìí.
Mo kọ̀ season ẹ̀ díẹ̀ ni.
Oh, ṣe ṣe ṣe. Ọ̀yà, ọjọ́ tí ń lọ mú gbọ́rọ̀ ẹ̀.
Èmi náà ni màá dẹ lóhùn, kò ní dọ̀là.
Èní ni máa gba green card mi tí máa di citizen. Yeah.
Tó bá ṣọwọ́ tó jẹ́ mọ́ yẹn ni mi wà ní sọ̀rọ̀.
Ok. Gbogbo nǹkan tó bá fẹ́ mo ṣetán láti ṣe. Ká ní kí n ṣá lè gba green card mi yẹn ni. Mo ṣetán. Mo ti ń jẹun.
Dípò, màá wá fẹ́ kí ìwọ náà wá farabalẹ̀ láti gbọ́ mi dáadáa.
Tí ẹ mo ń gbọ́ ẹ.
Dípò, ó wù mí láti settle down kí n dẹ̀ rebuild empire mi.
Darling, wọn pe tipẹ́tipẹ́ náà ló tún wù mí kí n jẹ́ part sẹ́ni tó máa rebuild empire tó ń sọ ẹ̀. No problem, jẹ́ ká jọ ṣe náà.
Dípò, ṣó mọ̀ pé ilé ọkọ ni mo wà yìí ṣá? Ọmọkùnrin tó ń rí yẹn, ọkọ mi nìyẹn. Màmá sọdẹ̀ máa ń rí pẹ̀lú ẹ̀yìn ilé ọkọ mi ni. Ọ̀rọ̀ kan ló kàn ṣẹlẹ̀ tí mo dẹ̀ decide pé mo fẹ́ deal pẹ̀lú wọn.
Tẹ́niọlá, ṣé pé òun fi mi rúgbó ni? Ọmọ tí kò yá ògbọ́n ni. Àṣé death certificate ló ní kí wọ́n gbà tèmi ó pé green card ń fẹ́ gbà. Àṣé bèbí odò ni mo tẹ̀ tí ń ṣeré pátólì látọjọ́ ẹ̀. Ọlọ́run sọ pé ẹ̀mí mi ò tẹ̀ ní bá lọ. Ẹ̀yin obìnrin máa lé o.
Mi ò ní fẹ́ kó rí mi bí ọ̀tá ẹ̀ o. Condition ló kàn warrant nǹkan tí mo ṣe.
Tó tí ẹ̀ ń ṣọ̀tá mi. Mo ti rí pọ́rẹ̀ mi ló jẹ́. Torí mo mọ̀ wípé kò ń ṣe gbogbo ọ̀tá náà ló máa ń ṣe ibi síyàn. Wọ́n tún lè padà dọ̀rẹ́ lọ́la. Ṣé wàá sọ̀pọ̀ fún ẹ? Wo bí n ṣe máa gbé owó tí mo fi jẹun, bí n ṣe máa gbé dé police station yẹn. Kán lè bá mi yẹ̀ wò bóyá kò sí traces of poison rárá rárá ń bẹ̀.
Ṣé o lè tó yẹn ni?
Bẹ́ẹ̀ni, torí mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi lọ́la. In fact, Tẹ́ni, máa gbé oúnjẹ dé police station. Wọ́n ní láti examine ẹ̀ ní ìṣe òkú bí mi ti jẹ poison.
Dépò.
Tẹ́ni, má dépò mi o, má dépò mi rárá.
Kí ni ìtumọ̀ gbogbo rubbish?
Ìtumọ̀ rubbish wo nìyẹn? Òfin pàbí òde lè tọ́. Má sùn mọ́ mi, tí ẹ̀ má sùn mọ́ mi o, má sùn tó ọmọ sùn rẹ̀, má sùn mọ́ mi o.
Bó o ní gbogbo bullshit yìí mẹ́rin.
Sista mi, ṣe rí èmi àti Anna àti pa èrò wa pọ̀. Àwa decide wípé ká kúkú sọ fún yín gbogbo nǹkan tẹ́ ti máa ń béèrè lọ́wọ́ wa tẹ́lẹ̀.
Ah, o ṣe Anna, ọmọ ò ní kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu. O ṣe gan. Ó dá mo ń gbọ́ Juliet.
Kì í o, ṣe rí ọmọkùnrin kan wà bíi ní orúkọ ẹ̀. Sista mi, ṣe rí gbogbo nǹkan tẹ́ ń wò yìí pátápátá òun ló ṣe fún mi. Tó fi dé orí mọ́tò tí mò ń gùn, òun ló rà fún mi o. Ẹ wò, a jọ pinnu pé mo máa bímọ fún un nítorí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀. Àmọ́ àjọ ṣàdéhùn pé a máa fẹ́ra wa o. Sista mi, owó tó ní iyì ni mo gbà lọ́wọ́ bọ̀bọ́ ẹ̀ fún contract yìí. Ṣẹ́yìn náà wá rí i pé àdúrà báyìí ló kù tó yẹ kẹ́ ẹ máa ṣe fún mi pé kí n lè bí wẹ́rẹ́.
Wípé oyún ti wọ̀ báyìí. Ọmọ ló kù tá à ń retí, sister.
A jẹ́ wípé ọmọ nìkan ló fẹ́, kò fẹ́ yàwó. Ẹ wò bó ṣe rí gẹ́lẹ́ lẹ́sọ yẹn, ọmọ ló fẹ́, kò fẹ́ yàwó. Lè fara mọ́. A jẹ́ wípé gbogbo nǹkan yìí pátápátá ló fi ra ọmọ lọ́wọ́ ẹ̀, àbí?
Ó tí kò ra ọmọ ẹ o, òun náà sì níyà ọmọ ẹ.
Àbí? Ibi tó yẹ yín mọ nìyẹn. Tó bá gbọmọ lọ́wọ́ ẹ̀ tán, á wá sọ̀wọ́ nù bí èpo ẹyin. Ọmọ wa di wá wá dìgbà. Wọ́n máa gbókèrè mọ́ dídùn ọbẹ̀. Ìbàdàn lẹ́mọ̀ ìmọ̀ láìpò.
Kí lè wá ṣe ń bí báyìí?
Má halẹ̀ mọ́ wọn, ìwọ náà wá wá. Ta ló lóyún náà ọmọbìnrin?
Èmi ni mo ní.
Ṣé bí mo sọ fún yín pọ̀kọ mi ò kí ń parọ́, ó máa sọ bọ́rọ̀ ṣe jẹ́ ni. Jẹ́ wá wo nǹkan o, mo fún ẹ ní 24 hours, tí oyún inú ọmọ yóò bá wálẹ̀, gbàdúgbàdú àgbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀.
Màdámù o.
Kí ló dé? Kí ló ń wá?
Màdámù. Ah, gbọ́ kọ̀ọ̀kan láàárọ̀, àtúgbọ́ kọ̀ọ̀kan lọ́sàn-án. Ó wá dọwọ́ ọ̀rọ̀ rẹ, má jẹ́ kó jẹ́ pátápátá porogodo.
Mi rò pé o gbádùn rárá.
Mo gbárùn, kò sí kiri kan, kò sí kiri kan tó ṣe mí.
So ìwọ lè wọ inú ilé wa béèrè oúnjẹ lọ́wọ́ mi?
Kí ni mo ṣe?
Gbọ́, ṣé oúnjẹ wà ní sálárì tí mo ní mo fẹ́ san fún ẹ?
Nígbà tí mo ti ń lóúnjẹ, ń gbọ́dọ̀ tó béèrè nígbà tí n bá rí mọ́.
Ó ṣe nǹkan tó dùn mọ́ mi nú ni mo ṣe ń fún ẹ lóúnjẹ. Nísìnyí ó ti ṣe nǹkan tó bí mi nú, mi ní oúnjẹ tí mo fẹ́ fún ẹ mọ́, ìwọ ọ̀dẹ̀ burúkú yìí. Ṣé ó yẹ kí wọ́n sọ fún ọkọ mi pé ọkùnrin wá mi wálé?
Èmi lérò pé ẹ ti ṣàlàyé fún wọn ni. Àwọn ẹ gbọ́dọ̀ sọ fún wọn ṣe nínú ìlú tiwa, ìdodo ọ̀rọ̀ la gbọ́dọ̀ sọ nítorí sọ̀gbẹ́tọ́ tó wà lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ ṣe ojú kòrókòró báyìí. Ojú kòrókòró náà pẹ̀lú ọkọ̀ iṣẹ́ àlùkò ti sọ, àbí ò sọ lójú wọn ni. Tó ń sọ̀rọ̀ ẹ̀yìn lèmi sọ, báwa ti máa ń ṣe tiwa nìyẹn. Ẹ̀yìn ló wá sọ pé kẹ́ máa fún mi lóúnjẹ. Àbọ̀kùnrin ọkọ̀ ẹ bẹ́ẹ̀ ìjà lórí ẹ̀yìn.
Ṣọkùnrin yìí gbádùn rárá ṣá? Ṣó o gbádùn?
Mo gbárùn.
Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹrú mi.
Ẹrú mi sórí ọkùnrin yìí pé rárá ṣá.
Ẹrú tẹ mo ní ìyàwó lé o, ìyàwó tí mo ní lé ó dà jù ẹ lọ gidi gan.
Mo ní kó gbẹ́rẹ́ sọ̀. Bẹ́ẹ̀ni òṣìṣọ́ mi má wàá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó rí mi, tí nǹkan wà lára mi. Ṣé ní bí mo ṣe wà ní ìṣe ogun burúkú wà lára mi. Mo gbọ́dọ̀ lóbi fún wa ní. Kí ló fẹ́ ṣe?
Ẹ ò gbádùn.
Ọbẹ̀ ọbẹ̀ yẹ yẹ ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀.
Ó lè
Ṣé kò sí nǹkan kan fún ẹ?
Ó lè imagine idiot yìí ṣá, iṣẹ́ ló nà mí.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Bíi ọkùnrin yóò mímọ́.
O màmá jẹ́ kó máa díbọ́n nìyẹn, kò ní bíbá o. Ṣé kò ṣáà ṣe kankan fún òun ni mo fẹ́ mọ̀?
Ó lù mí àmọ́.
Àní kò má máa yọra ẹ lẹ́nu, ó ń díbọ́n ni.
Kò fi. Òkú tó sin ẹsẹ̀ ṣetán láti bọ́ síta fún gbogbo ayé láti rí.
Kí ni mo lè ṣe fún yín?
Láti Ẹlẹ́wà Police Station ni a ti wá. A fẹ́ rí yín ní àgọ́ wa báyìí báyìí.
Èmi náà ti ń retí yín tẹ́lẹ̀. Ẹ ṣe favour kan fún mi. Ṣé mo lè wọlé mú kọ́kọ́rọ́ mọ́tò mi ká jọ máa lọ?
Ah no, kò possible. A gbé mọ́tò tiwa, ó dẹ̀ wá ń tà, so mọ́tò wa lè máa bá lọ.
Ẹjọ́ tó wà nílẹ̀ lónìí ní case 421/374922 láàrin Ọ̀gbẹ́ni Bíyì Aróbíẹ̀kẹ́ àti ìjọba. Ọ̀gbẹ́ni Bíyì Aróbíẹ̀kẹ́, ilé-ẹjọ́ yìí fi ẹ̀sùn kàn yín pé ẹ ṣekú pa Ọ̀gbẹ́ni Kofi Àìmọ́tókàn, ẹni tó ń ṣiṣẹ́ ọdẹ ní ilé yín tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Benin.
Ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2009. Ẹ jẹ̀bi àbí ẹ kò jẹ̀bi?
Olúwa mi, mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé.
Appearances.
Olúwa mi, I am Barrister Arinola Abiona, agbẹjọ́rò fún Ọ̀gbẹ́ni Bíyì Aróbíẹ̀kẹ́.
Olúwa mi, èmi ni Barrister Tító Òtítì, agbẹjọ́rò fún ìjọba. Ọ̀gbẹ́ni Bíyì Aróbíẹ̀kẹ́, ǹjẹ́ o lè sọ fún ilé ẹjọ́ yìí ní ṣókí irú iṣẹ́ tí o yàn ní ààyò?
Alágbàṣe iṣẹ́ tí òyìnbó ń pè ní contractor.
Ǹjẹ́ o ti níyàwó nílé?
Mo ní.
Ìyàwó mélòó lo ní?
Objection, my lord. Barrister Òtítí ò ní ẹ̀tọ́ àti máa béèrè irú ìbéèrè yìí lọ́wọ́ oníbàárà mi. Ibi tó bá ń lọ ni kó lọ tààrà.
Objection overruled.
Ẹ ṣé, olúwa mi.
Ìyàwó kan ni mo ní.
Ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2009 ní dédé aago 5 ìrọ̀lẹ́, níbo lo wà?
Inú ilé mi ni mo wà lọ́jọ́ yìí.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtìyàwó yín àti ọdẹ tó ń ṣọ́ ilé yín, olóògbé Kofi Àìmọ́tòkan?
Ẹnu ìjà ni mo bá wọn ní ọjọ́ yìí tí mò ń bọ̀ láti ibi iṣẹ́. Mo gbìyànjú láti là wọ́n, àmọ́ ọ̀gbẹ́ni Kofi ṣubú lulẹ̀. Mo dẹ̀ gbé lọ sílé ìwòsàn níbi tí wọ́n ti tọ́jú ẹ̀. Ìgbà tí ara ẹ̀ dá, ó lóun ń lọ sí ìlú wọn ní ilẹ̀ Bẹ̀nẹ̀.
Ilé ìwòsàn wo lẹ gbé lọ, àti pé dókítà wo ló attend sí yín lọ́jọ́ náà?
Bina Korede Hospital ni mo gbé lọ. Dr. Ọ̀rẹ́ ló bá mi tọ́jú ẹ̀.
Ìjẹ́ dókítà yẹn wà nílé ẹjọ́ yìí lénìí?
Kò dájú pé ó wà níbí.
Olúwa mi, inú mi á dùn tí ẹ bá lè jẹ́ kí n pe ẹlẹ́rìí kan síta, ẹni tó wà níbẹ̀ nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Go ahead.
Arábìnrin Tẹ́níọlá. Olúwa mi. Arábìnrin Tẹ́níọlá, ẹ sọ ní ṣókí fún ilé ẹjọ́ yìí bí ẹ ṣe jẹ́ sí ọ̀gbẹ́ni Bíyì.
Ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Kí lẹ mọ̀ nípa ikú olóògbé Kofi Àìmọ́tòkan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìjọ tà ń wí, ẹnu ìjà ni bíi ti bá wa. Nǹkan tó dẹ̀ fa ìjà láàrin èmi àti Kofi ni wípé mo wọlé dé, mo bá Kofi tó ń sùn ní ẹnu ọ̀nà. Mo dẹ̀ sọ fún Kofi pé tí ò bá ro ti dúkìá tó ń ṣọ́, kó ro tàwa tá à ń gbé nínú ilé. Bí Kofi ṣe gbaná jẹ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní nà mí. Bí ọkọ mi ṣe dé bá wa lẹ́nu ìjà yẹn nìyẹn tó dẹ̀ gbìyànjú láti gbà mí lọ́wọ́ Kofi. Akitiyan àti gbà mí lọ́wọ́ ẹ̀ tó ń ṣe ló ti Kofi ṣubú, bí Kofi ṣe dákẹ́ nìyẹn.
Kí ni ìgbésẹ̀ tí ẹ gbé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí?
A gbégbèsè kankan. Gbàtílẹ̀ kàn ṣú, a lọ sin Kofi sínú igbó kan.
Ẹ ṣé púpọ̀, olúwa mi.
Arábìnrin Tẹ́níọlá Aróbíẹ̀kẹ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún ilé ẹjọ́ yìí iye ọmọ tí ẹ bí fún ọ̀gbẹ́ni Bíyì Aróbíẹ̀kẹ́?
Mi ò tí ì bímọ kankan fún.
Kí ló fà á?
Ọlọ́run ló ń ṣe ọmọ, kò ń ṣèmi.
Okay. Ǹjẹ́ ẹ mọ ibi tí ẹ sin ọ̀gbẹ́ni Kofi Àìmọ́tọ̀kan sí?
Tọ́n bá fi aṣọ dè mí lójú, màá mú yín débẹ̀.
Ṣé ẹ jọ sin òkú yẹn ní ọjọ́ yẹn ni àbí ọ̀gbẹ́ni Bíyì ló dá sin?
Èmi ò bá sí o, Bíyì nìkan ló dá sí o.
Kí ni ẹ̀yin wá ń ṣe nígbà tí àwọn ń sin òkú yìí lọ́wọ́?
Ó ní kí n máa bá òun ṣọ́ orí títì ni àwọn tó bá ń bọ̀. Ibẹ̀ náà ni mo dẹ̀ dúró sí tí mò ń bá ṣọ́ ojú ọ̀nà. Mi kọ́ mo bá sí o.
Ó dáa. Olúwa mi, mo rọ ilé ẹjọ́ yìí kí ẹ jẹ́ kí a fi aṣọ́nà Tẹ́níọlá Aróbíẹ̀kẹ́ sí àhámọ́ àwọn ọlọ́pàá tí àwọn ẹlẹ́rìí olódodo yóò fi fi ara wọn láìpẹ́ yìí, nítorí obìnrin bímọ fún ni kò ní kó má pa ni, àgàgà kó má bímọ fún ni.
Fàájì ni ikú ọkọ jẹ́ fún irú wọn. Ẹ ṣé, olúwa mi.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ilé-ẹjọ́ yìí pa láṣẹ kí arábìnrin Tẹ́ní Aróbíẹ̀kẹ́ kí ó wà ní àhámọ́ ọlọ́pàá láì jẹ́ pé ẹnikẹ́ni gba onídùúró ẹ̀ títí tí ìgbẹ́jọ́ yìí yóò fi máa tẹ̀síwájú pẹ̀lú ọkọ rẹ̀ Bíyì Aróbíẹ̀kẹ́. Ilé-ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú ẹ̀.
As your lordship pleases.
I rise.
Court.
Ọbáfẹ́mi Oyèdìran ní orúkọ mi. Chemical engineering níṣẹ́ tí mò ń ṣe. Àwọn agbófinró wa bá wa ní ọjọ́ kan, wọ́n mú wa lọ sí orí ilẹ̀ kan pé ká lọ ṣe àyẹ̀wò bóyá wọ́n ti sin òkú síbẹ̀ rí àbí wọ́n ti sin òkú síbẹ̀ rí. A bu iyẹ̀pẹ̀ ilẹ̀ náà, a sì lọ ṣe àyẹ̀wò èyí tó tọ́ àti èyí tó yẹ. A rí i pé wọ́n ò tí ì sin òkú sórí ilẹ̀ náà rárá.
Ẹ ṣé, Ẹnjìníà Fẹ́mi Oyèdìran. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún ilé ẹjọ́ yìí, á tó bí ọdún mélòó kan lẹ́yìn tí wọ́n bá sin òkú síbì kan, tẹ́yìn náà dẹ̀ ṣe àyẹ̀wò fínífíní gẹ́gẹ́ bí iṣẹ́ yín, ǹjẹ́ ẹ lè sọ pàtó bóyá wọ́n sin èèyàn síbẹ̀ rí àbí wọ́n ò sin èèyàn síbẹ̀?
Iye ọdún yòówù kó jẹ́ tó bá ti sin òkú sí orí ilẹ̀ kan rí, tí a bá débẹ̀, tí a bá bu iyẹ̀pẹ̀ ilẹ̀ náà, tí a bá yẹ̀ wò, a máa rí bóyá wọ́n ti sin òkú síbẹ̀ rí tàbí wọ́n ò tí ì sin òkú síbẹ̀ rí.
Ẹ ṣé. Arábìnrin Ọrẹ Williams. Dr. Ọrẹ, ǹjẹ́ ẹ lè ṣe àlàyé fún ilé ẹjọ́ yìí nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin Kofi Àìmọ́tọ̀kan?
Mo mọ Kofi gẹ́gẹ́ bí gateman bíi Aróbíẹ̀kẹ́. Ní ọjọ́ kan, bíyì pé hospital wa pé ká wá bá òun gbé gateman òun. Tá má dẹ̀ ń bọ̀ pé ká má pariwo pẹ̀lú ambulance wa, a gbà sí lẹ́nu. A gbé Kofi dé hospital wa, a tọ́jú ẹ̀. Orí ni Kofi fi ṣèṣe lóòótọ́, àmọ́ a tọ́jú ẹ̀, ó dẹ̀ gbádùn. Àwọn fọ́tò tá a yà nígbà tí a gbé Kofi dé hospital wa, ó wà lọ́wọ́ lọ́ọ̀yà.
Ẹ ṣé. Lẹ́yìn ìgbà tí ẹ fún wọn ní ìtọ́jú, níbo ló wà?
Èmi ni mo gba bíyì ní ìmọ̀ràn pé kó jẹ́ kí Kofi padà sílùú ẹ̀ nítorí awuyewuye tó máa ń ṣẹlẹ̀ láàrin ìyàwó bíyì àti Kofi.
Ẹ ṣé gan. Ọ̀gbẹ́ni Bíyì, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún ilé ẹjọ́ yìí ní pàtó irú awuyewuye wo ló máa ń ṣẹlẹ̀ láàrin gateman yín Kofi Àìmọ́tọ̀kan àti ìyàwó yín?
Ẹ ṣé, olúwa mi. Kofi ló sọ̀rọ̀ kan fún mi, kò dẹ̀ sọ ní ẹ̀yìn ẹ̀, ojú àwa méjèèjì ló ṣe sọ.
Ẹ káàsà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ káàsà. Ẹ pẹ̀lẹ́. Ṣé lẹ́tà jáde dé?
Báwo ni? Ṣé wà ókè?
Mo wà pa owó lókìdí. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ṣé wà ókè ṣá?
Ẹ dá ẹlẹ́ kò sóòṣì ara wọn ló ṣe wà pẹ́rẹ́ kò sí yà ara.
Ṣé èèyàn kò béèrè wa?
Ṣé ẹnìkankan ò béèrè wa?
Ọ̀ béèrè ẹ̀yin, ṣùgbọ́n béèrè màdámù ọkùnrin gíga tó máa ń wá sí ìgbà tí ọ̀gá ò bá sinre, ó béèrè yín.
Ọkùnrin gíga ẹ̀ wo ló máa ń wá?
Màdámù, ẹ̀ dá mọ̀mọ́ ni àní tí ọ̀gá ò bá sinre tó máa gíga gọ̀gọ̀rọ̀ dúdú píríkìtì yẹn.
Ṣó wà all right?
Mo wá rẹ̀ àní dúdú fìlìgbọ̀n báyìí tí mo fẹ́ kẹ́lẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà tí ó bá yín lélẹ́ mi ó fún mi lówó. Kí ló ṣe bàbá lójú?
Ojú ẹ̀ ṣe kéré wọ̀ kéré wọ̀ kéré wọ̀ kéré wọ̀. Ọkọ ẹ̀ ráṣọ rárá. Ètò yẹ kọ́kọ́ fọwọ́ ẹ̀kúrẹ́ wọn gún lẹ́rù báyìí lẹ́ẹ̀kan náà. Kó gbá ojú ẹ̀ kójú ẹ̀ yí sẹ́yìn lẹ́ẹ̀kan náà báyìí. Wọ́n mú nǹkan jẹ mú ẹ rárá.
Látìgbà yìí ni Tẹ́ni ti pinnu wípé òun á pa Kofi tí kò bá fiṣẹ́ sílẹ̀. Àtìgbà yìí ni wàhálà ti bẹ̀rẹ̀. Nígbà tí mo dé bá wọn ní ọjọ́ yẹn, ọ̀bẹ ni Tẹ́níọlá mú dání tó fẹ́ fi pa Kofi. Mo gbìyànjú láti là wọ́n. Ìgbà yẹn ni Kofi ṣubú. Ṣùgbọ́n Tẹ́ni rò bóyá ó ti kú ni. Àmọ́ mo padà lọ síbi tí mo gbé sí, mo bá tó mí. Mo bá pe ilé ìwòsàn wípé kí wọ́n má pariwo, kí wọ́n wá bá mi gbé kúrò láti lọ tọ́jú ẹ̀. Léyìí tí kò hàn sí Tẹ́níọlá. Mo wá pe Tẹ́níọlá, á pe tí ó pèrò pọ̀ láti lọ sín. Ṣùgbọ́n igi lèmi sin ní ọjọ́ yìí. Látìgbà yìí ni Tẹ́níọlá ti ń gbé ọkùnrin ká mi mọ́lé, lérò pé òun ní àṣírí ìkọ̀kọ̀ kan lọ́wọ́ tí òun lè fi rán mi lẹ́wọ̀n. Lórí wàhálà yìí ló ṣiṣẹ́ oyún kan ṣoṣo tó ní fún mi. Ìgbìyànjú tí mo ṣe láti fún obìnrin mìíràn lóyún nígbà tó ń kọ̀ láti bímọ fún mi ló ṣe fi ọlọ́pàá gbé mi lórí ọ̀rọ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀.
Olúwa mi, irọ́ sáré títí, àmọ́ asán ni èrè irọ́, nítorí pé ìṣẹ́jú kan báyìí ni òtítọ́ bá tó fi yà á sílẹ̀. Arábìnrin Tẹ́níọlá ò bá ti rán Kofi Àìmátọ̀kan lọ sí ọ̀run àrèmábọ̀ tí ó bá ń ṣe ọgbọ́n ọdún tí bí ìdá láìsí àní-àní. Arábìnrin Tẹ́níọlá is guilty for murder attempt. Máa rọ ilé ẹjọ́ yìí kí ó bá mi dá ní agara, kí eléyìí lè jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo òbílẹ̀jẹ́ tó kù bíi titi ẹ̀. Ẹ ṣé, olúwa mi.
Mo dúpẹ́ lọ́wọ́ agbẹjọ́rò méjèèjì. Ìdájọ́ mi nìyí. Arákùnrin Bíyì Aróbíẹ̀kẹ́, ilé ẹjọ́ yìí dá ẹ sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà, kí o lè lọ ráyè tọ́jú ìyàwó ẹ àfẹ́sọ́nà kí ó lè bí wẹ́rẹ́. Àmọ́ ìwọ arábìnrin Tẹ́níọlá Aróbíẹ̀kẹ́, ní ayé ìjọ́sí ni a máa ń sọ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Àmọ́ ní òde òní, àwọn méjèèjì jọ ń gbé papọ̀. Ilé ẹjọ́ yìí dá ẹ ní ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára.
Ọ̀rẹ́, mo ṣe é, mo dúpẹ́ o, ọpẹ́ ò tán, ó kó àgbálẹ̀ ni.
Ẹ wò màmá, Ọlọ́run ní ká fọpẹ́ fún, kọ́lọ́run ṣáà ti gbà wá lọ́wọ́ àwọn ẹni bí.
Màámi, Tẹ́ni rán mi lọ sẹ́wọ̀n tán lóòótọ́, Ọlọ́run ni ò fún ṣe. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Kofi kú lóòótọ́?
Irọ́ ni o.
Màmá, Kofi kú o.
Ibo ni wàá ti rí gbogbo fọ́tò tẹ́ fi hàn mí kóòtù yìí?
Màámi, Tẹ́ni rìnrìn àjò lọ́jọ́ kan, àwọn olè èdè wọn ká mi mọ́lé. Wọn ò rí nǹkan kan kó lóòótọ́, àmọ́ wọ́n ṣe Kofi léṣe. Ìdájí ọjọ́ yẹn gan-an ni mo gbé Kofi lọ sọ́dọ̀ rẹ̀.
Ẹ bá mi gbé ọwọ́ yẹn sókè.
Ẹ kúṣẹ́ o. Ibo làwọn ilé?
For security reason ni pàtàkì torí iléeṣẹ́ tèmi náà.
Madam, àwa ti ṣetán nìyẹn àti fẹ́ máa lọ.
Kódà ẹ ṣé gan.
So a tún máa rí yín.
Anytime.
Ṣára balẹ̀.
Ẹ ṣé gan.
Kú ìtọ́jú.
Èmi nìyẹn o.
Ṣára ẹ balẹ̀ ṣá. Ṣé gbogbo eléyìí tán ṣe necessary?
Of course, for security purpose ni now, torí iléeṣẹ́ ti tèmi náà.
Ṣé wàá okay?
Ọpẹ́lọpẹ́
Ibi apá yìí nìkan pẹ̀lú ibi ìgbẹ́pọ̀n yìí báyìí.
Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Ara yín máa yá very very soon. Sorry. Okay then, èmi á rí ẹ later.
Màá wẹ̀ lọ́fíìsì tí n bá ṣe tán. Pẹ̀lẹ́. Àwọn photographs ọjọ́ yẹn la lò ní kóòtù yẹn.
Ibo lẹ wá sin Kofi sí?
Ibi tí a sin ìtì ọ̀gẹ̀dẹ̀ sí yẹn, agbègbè yẹn náà la sin Kofi sí. Ìgbà tí mo ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fún ọ̀rẹ́ tán la padà lọ wú òkú yẹn kúrò ńbẹ̀. Ìgbà tá a ti wú òkú tó wà ńbẹ̀, ṣé eléyìí tí wà important?
Sórí nǹkan tí mo ṣe yìí, ó necessary gan. Sórí lọ́jọ́ iwájú tó bá ní àwọn fẹ́ ṣe findings àbá àwọn fẹ́ ṣe investigation kankan lórí iyẹ̀pẹ̀ tó wà níbí báyìí, wọn ò lè rí nǹkan kan. Kó dọjọ́ iwájú kó láwọn fẹ́ wá bu soil sample bí báyìí, wọn ò lè rí nǹkan kan rárá. Kó wádìí ẹ̀ dé ọ̀run, wọn ò lè rí nǹkan kan. Kẹ́míkà tí mo bù sí ó ti pa gbogbo oró iyẹ̀pẹ̀ tó wà níbí báyìí pátápátá.
Ó mà ṣe gan ni ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ojú òní tiẹ̀ o.
Kò tọ́pẹ́.
Kò ṣe, jẹ́ a máa lọ. Bí ọ̀rẹ́ ṣe yọ mí pátápátá náà ọ̀rọ̀ yìí nìyẹn.
Ẹ wò ó, àtòrí àtìkà kò séyìí tó gbénú ẹ̀, kọ́lọ́run ṣáà ti dáríjì wá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Aláforíjì lọ́lọ́run ọba.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣàdédé gba ẹ̀mí Kofi. Ó fẹ́ gba ẹ̀mí ẹ̀ là ní lọ́jọ́ yẹn kí ọlọ́jọ́ tó dé. Bóyá tó o bá tètè dé níjọ́ yẹn, ó ṣeé ṣe kẹ́mi ẹ̀ bọ́ sọ́wọ́ Tẹ́níọlá. Ó sì tún ṣeé ṣe kí wọ́n gan-an kán wá rán ẹ lọ sẹ́wọ̀n ọ̀sán gangan. Ah! Ọlọ́run, mo dúpẹ́ o, ṣé o. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa tẹ́ Kofi sáfẹ́fẹ́ rere o.
Kọ́lọ́run bá wa foríjì.
Àmín. Ọ̀rẹ́, ìwọ ló tún máa gbà mí lẹ̀ o. Ìwọ ló máa bá mi tọ́jú Juliet o. Torí mo ti fi lọ́kàn balẹ̀ pé kó gbàgbé àdéhùn tó ń pẹ̀lú ọkọ ẹ̀, àdéhùn ìranù tán jọ ṣe fúnra wọn lọ́sípítùlù o. Ní ti èmi o, ó ti dìyàwó mi ń sìn. Kọ́lọ́run wá bá mi tọ́jú ẹ̀, kó rúure, kó sọ ọ́ re.
Àmín, àmín.
Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Àmín, àmín.
Ṣé wàá rí ti Tẹ́níọlá? Ah. Àṣìṣe lorúkọ tán sọ yẹn, Tẹ́níọlá. Ẹni tí ò tẹ́ ní ọrọ̀ débi tó máa tẹ́ ní ìkẹ́. Ẹ̀bìtì ni wọn ò bá pè é. Torí ó kẹ́ra ẹ̀ lẹ̀ báyìí bí ìbọn fún bí yìí ni.
Ẹ wo màmí, ẹ̀bìtì ní lóòótọ́ nítorí kò lè pa ẹ̀rà. Lọ́nà kejì, kò fẹ́ fẹ̀yìn fẹ́ lẹ́yìn ni. Kò fẹ́ bímọ fún bíyì, bẹ́ẹ̀ ni kò fẹ́ kẹ́lòmíì bímọ fún.
Màámi, bí ọ̀rẹ́ ṣe yọ mí pátápátá nínú ẹ̀bìtì nìyẹn o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ dáadáa.
Ẹbí tí ó gbéra o, gbéra o, gbéra o. Ẹbí tí ó gbéra o, gbéra o, gbéra o. Àmúyẹra lójú, ó ṣe dáradára. Ṣùgbọ́n tá ò bá ṣe pẹ̀lẹ́, rádaràda ni ó dà o.
Ọ̀rẹ́ ò sí mọ́, kẹrẹ́ ní bárin lókù. Òtítọ́ lékè, ò bá ṣòtítọ́ sí mi. Ṣàkátà pàrà láǹsítọ́, ojú àfọ̀fọ́ tó láyé, ṣebíjà ni máa dá sílẹ̀. Tó bá kọjú sí ẹ kó tá, tó bá dẹ̀ lẹ́yìn sí ẹ kó tá, tó bá wá kú wọ́ọ̀dì kan ṣoṣo.
Gẹ̀dẹ̀ kó yá tèrò ara ti yẹ pa. Ohun tó bá ṣe fún mi sẹ́, gbẹ́kẹ̀lé mi máa ṣe fún ẹ o. Mọ̀dé yìí, ẹbí tí ó gbé gbéra, ẹbí tí ó gbéra, ẹbí tí ó gbéra
Ìlera lójú ó ṣe dáradára, ṣùgbọ́n tá ò bá ṣe pẹ̀lẹ́
dáradára ni ó dá o.